Jẹ́jẹ́ o, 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 yé o, yé o, yé o, yé o, rọra ṣe o.
Mr. Casanova.
Ìgbà ọlọ́bí òréré, rọra ṣe o.
Mr. Casanova.
One week pass will render the whole week.
Mr. Casanova.
An idle brain is a devil workshop.
Mr. Casanova.
Easy come.
Mr. Casanova.
Òforí ìyálé borí ìyàwó, rọra ṣe o, rọra ṣe. Ọjọ́ gbogbo ní tó lè.
Hey baby. Báwo ni? Níbo lo wà?
I'm home, mo wà nílé.
Why? Oh, lọ bí iṣẹ́ ni.
Sọ fún ẹ̀ náà, mi ò lọ sí iṣẹ́ lẹ́nu jàre, ó ti rẹ̀ mí.
Yeah, that's true, that's true. Ó sọ bẹ́ẹ̀, baby.
Wàhálà iṣẹ́ yẹn pọ̀ jù, I told you. Ah. Iṣẹ́ bíi like almost three. Mo sọ fún ẹ pé mo ní one part-time job tí mo ṣe by the side. So it's like altogether like almost three jobs. Nínú àwọn parí ọjà yẹn.
Ọlọ́run àkókò pín ẹ lérè lágbára Ọlọ́run.
Thank you. Mo ṣe ọkọ mi.
Fúngbà díẹ̀ náà ni gbogbo ilé.
Hey, wọ́n as in, mo ti sọ fún wọn náà kí wọn náà ṣe kó máa wá síbí báyìí. If you are here with me, I won't be missing you. And to make it more easier.
Wo ìyàwó mi, jẹ́ kí mi ra wà níbí kí n ra máa forí rọ jàre. Ó mọ̀ pé wẹ́dà bẹ̀yẹn ò mímí lára rárá. So èyí tó ṣe kókó ni ọ̀rọ̀ business tí ń sọ fún ẹ pé mo fẹ́ ṣe. Baby, o ò sọ nǹkan kan pa ẹ̀ látijọ́ yìí o.
Anyway, I think next week we must send owó tó béèrè yẹn for that business. The one you told me about. Next week we must send owó yẹn lágbára Ọlọ́run.
Next week. Trust me now, baby. You know I love you. Ó dẹ̀ kó mẹni tó ní pé mi ò ní kó lé nǹkan tí mo mọ̀ pé kò ní work.
Okay, tó bá sọ bẹ́ẹ̀, no problem. Ah, mo ti gbọ́ ẹ. Kọ́lọ́run ṣọ́ wa ju next week lọ.
Àmín, àmín. So baby, I miss you.
I miss you too. Like I miss you.
Ṣé ká ṣe video call lálẹ́? You know now, we need to talk. Like, we need to go deep on phone. Love you.
I love you. Like I love you like a lot.
Ah.
Ọlámi, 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 Ọlámi.
Ọ̀rẹ́ mi.
Báwo ni ọ̀rẹ́?
Báwo ni?
Kí ló happen?
Mo wà pàjá.
Má bínú pé mo dìlé ẹ díẹ̀. Bọ̀ ìwọ gan pẹ́ o, ó pẹ́, ó pẹ́, ó pẹ́.
Ọ̀kadà mi tí mò ń dúró dè ló yẹ kí n pẹ́.
Ẹ̀ẹ́n. Ah, o tún ti lọ́kadà ni, ó jẹ́ ń gbọ́.
Má bínú pé mi sọ fún ẹ. Ẹni tí ò ní mọ́tò, ṣé mi ní lọ́kadà láti máa fi pákéjì ara mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Pákéjì náà láyé nídìí sí.
Ó yí ẹ náà, òjé láyè.
Kí ló ṣẹlẹ̀ gangan? Yeah.
Ah, mo fẹ́ ṣe business kan ni. So mo á ní ìdánwò kan kíákíá. Mo kàn jókòó, mo rò mọ́ pé kí tá lẹ́ni tí mo lè pè tí mo lè wá bá, bí ọ̀rọ̀ ẹ ṣe wá sí mi lọ́kàn nìyẹn. Mo ní ìdí ₦250,000, mo lè máa dá padà fún ẹ ká tó rí, tó bá fún mi sínsìn, ká tó rí 3 days máa dá padà fún ẹ.
250,000.
Yeah, mo fẹ́ sáré fi run business kan ní ọmọ. Package yẹn dẹ̀.
Business yẹn láti wà fruitful nìyẹn o.
Omi tó ní náà.
Ó dẹ̀ wá ṣe díẹ̀ o, ó ṣe díẹ̀. Ẹ léyìí tó wáyé mi ní tún ẹ̀, o lè rí ju 50,000 lọ́wọ́ mi. Yeah, 50, o lè rí ju bẹ́ẹ̀ lọ.
50,000 naira. Ọ̀rẹ́, máa ṣe bẹ́ẹ̀, 250, ₦50,000 ó jìnnà síra wọn.
Mo understand.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, bá mi ṣe ní 200,000. Máa dá padà fún ẹ, ó mọ̀ mí o.
Kò yí ẹ, kò yí ẹ. 50,000 ló wà lọ́wọ́ mi. Bí mo ṣe wà yìí, òṣìṣẹ́ oṣù lèmi. Ìwọ business tó fẹ́ fi ṣe, ó yàtọ̀ síra wọn. Tèmi náà ò bá gbàjọ ń bí mi ní rí nǹkan kan kó fún ẹ. 50,000 ni mo lè fún ẹ.
Ok, bá mi ṣe ní 150. Ṣé one wá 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 wá.
Wo, mo busy nulẹ̀, mo ní mi ní ju 50 lọ.
Kò sí wàhálà, ó yá, kó 80 yẹn wá, kó 80 yẹn wá, máa sáré lọ.
Mi gbọ́, 80 away again. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ látẹ̀ẹ̀kan ni?
Ṣé 50 ló sọ ló ń sọ látẹ̀kan?
50 ni mo sọ fún ẹ pé mo ní.
Mo rò 80 ni mo rò bó ń sọ.
Mo tó ń ná owó mọ́ mi lọ́wọ́, èmi láìkí ẹ o.
Má bínú jàre, mo ó ti rí bákan bákan lára mi ni.
Wo, ṣé kí n mú yẹn lẹ̀?
Kò sí wàhálà, kó kàṣẹ wá.
Cash kẹ̀. Máa transfer ní account detail ẹ wà lọ́wọ́ mi.
Ó tún máa transfer ni.
Oh,
Ó mọ̀ pé ATM àdúgbò wa ó ní bóyá máa ń rí. Bá mi fó tí màá fún pàgálẹ̀ lórí ìjọ.
má worry. Eléyìí náà tèmi náà fẹ́ ṣe kó ba lè lẹ́ evidence ni.
Hello, Mosunlọ́lá. How are you? Ọlámíjù lórúkọ mi. Ọmọ Ọláòtàn tó máa ń ná náírà bí ẹni tó ń ná dọ́là. Èmi lọ̀lálá tó máa ń lá kinní yẹn tí àwọn èèyàn ń pariwo. Ó rí mi, ò béèrè mi, ṣó dáa bẹ́ẹ̀? Anyway, Ọlọ́run ti gbọ́ àdúrà mi. Mo wá ní mi mọ̀ bóyá a lè ríra kí ìwọ náà wá jẹ nínú ọlá tó wà nílẹ̀ yìí. Yeah, kó wá farayọ́lá. Ah, mo wà ní same bar tèmi àti ẹ ti ríra last yẹn tí mo máa ń sábà rìn sí. Ah, mi máì tí n bá lè rí ẹ lónìí o. Yeah. Ah, come on. Ṣé cab fẹ́ gba 100,000 ni? Ẹ̀hẹ́n, ìwọ gbé láti anywhere tó bá wà. Wow, I'll be glad. Màá máa dúró dè. Okay, ṣé kí wọ́n bẹ ṣẹjálẹ̀ àbí o like bọ̀kọ̀tọ̀? Okay. All right, tó bá dé then. God bless you. Ó mìíràn pé mo pè sí right time yẹn o. All right now, yeah.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, yé o, yé o, yé o, yé o, rọra ṣe o.
Kí ló dé? Kí ló ń wá torí Ọlọ́run? What you dey find? I say I don't love you. I don't want you. Mi ìfẹ́ rí ẹnu lẹ́yìn. And you bad luck to me. Kí ló ṣẹlẹ̀?
Queen, Queen, calm down.
Ah! Wàá tẹ́ bá fọ́kàn mi.
Queen, at this point, mo ti ṣetán láti ṣe nǹkan tó fẹ́. Ó ti sọ pé open marriage ló fẹ́, mo ready àti bẹ́ẹ̀ ṣe open marriage. See, I just want you to take me as your friend and at the same time, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Mi ò mọ̀ why you doing this to me?
Olóṣì ọ̀bọ yìí. Ó dà kan lè gbé ẹ ṣépè.
Ẹ àǹtí, àti dé eré àtẹ ọ̀dà fún o. Ibùgbé kọ́ la wá ń lọ ládùúgbò ìbáyìí.
Icon Hotel ni mo lọ, Icon Restaurant.
Icon care. Ah, mi ò ní lè gbé yín débẹ̀ yẹn o.
Kí ló dé ibi tí mo tẹ̀ sí ìgbà tí mo fẹ́ order Uber nìyẹn, ibi tí mo kọ́ náà nìyẹn.
Ah, ah, ẹ sọ gbogbo lè fi mi tẹ́lẹ̀, ṣé lè ṣe transfer ni?
Ẹ láti gbé mi débẹ̀ because kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ibẹ̀ ni màá sanwó fún yín, cash dẹ̀ ni màá fún yín.
Oh, ẹ jọ̀ọ́, ṣẹ́ ní dá mi dúró rárá.
Ọ̀gá, tí rojọ́ jù mí lè dá yín dúró.
Ó dà.
Èsì yín náà ni òṣìṣẹ́ o.
À ní pẹ́ débẹ̀ náà.
Èsì yín náà ló ń ṣiṣẹ́ gbúgbúrú.
Two blacks don't make a white. If a blind lead the blind, oh, oh, they will both fall. Birds of the same feathers flocks together.
Baby, what's up? Mo ti wà ní ìta ibẹ̀ yẹn o. Àná o máa ní láti wá, so wàá lè bá mi sanwó cab man yẹn. All right then, má pẹ́ o.
Irú ẹyẹ oko, ẹyẹ oko.
Okay then. Ṣé tó ẹ̀ lẹ ṣe wá paná lẹ ṣe tán AC mọ́ báyìí?
Bọ̀ àǹtí, mo ti end trip now. Ẹ máa ní láti tètè bá ń pọ̀, ẹ̀jọ̀, kò sí time, ẹ jọ̀ọ́.
Torí ẹ̀ lẹ ṣe wá paná lẹ fi wá fún wa lésì.
Oh, sweetheart, how are you?
Darling, I'm good.
Ṣé wàá pa?
Well, okay then.
So, èló lówó?
3,000 lówó ẹ̀.
3,000, okay. Gba 5,000 naira.
Ah, mo ti fọ́ o, OPS ó pọ̀ ṣá, àfúnni má ṣe screenshot. Ẹ̀gbọ́n yẹn wálẹ̀, ẹ ṣe. Ẹ̀gbọ́n mi, àǹtí mi, ẹ̀dẹ̀gbọ́n yẹn mú dáadáa o.
Let's go, baby.
Ó ga ọ́ nìyẹn o, ẹ̀ dẹ̀ pa AC. Ẹ̀hẹ́n di
Ó ti yé yín.
Come on, come on.
trip kíákíá.
Ẹ ṣé ẹ̀gbọ́n, kúrò ń bẹ̀ aláì.
Come on. Mo sùn, ojú ẹ̀ lélẹ̀. Good to see you again.
Same here.
Anyway, so jẹ́ kí n ní kí wọ́n bẹ ẹgbẹ́jà ẹ wá torí mo ti order already, but ọ̀dà nǹkan ní ká fún àwọn oníṣẹ́jú dẹ̀.
Èmi náà wò náà pé ẹgbẹ́ tí wà ń bì báyìí wá.
Yeah, wọ́n máa gbé wá ń sìn.
No problem.
Ah, so kí ló máa tó láyè láti mú?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹja yẹn kọ́ bá mi gé iṣu sí i.
Plantain àti salad kan fi sẹ́gbẹ̀ẹ́.
Oh.
Kó lè lọ mọ́ra wọn, kó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ dáadáa.
Very good. Gbogbo yẹn náà ló máa ṣe máa rẹ̀.
Mo baby, kí ló dé tó like ká máa jayé local báyìí nù?
Ah, ṣé ayé local níbi tá a wà yìí?
Ayé local níbí, màá.
Really?
Normally, ó láwọn ibi tá a lè wọ̀ nígboro tó jẹ́ wípé ayé fẹ́ra lọ́pọ̀ ló wà bẹ́ẹ̀. Ibi tó jẹ́ pé àwọn 1% of the 1% of the society nìkan ló máa ń gbórí wọlé síbẹ̀. Àwọn ibi tó máa dé. Jẹ́ ká lọ.
Anyway, kò ń ṣe pé mi náà kì í fẹ́ lọ gbogbo àwọn obìnrin, but àwọn èèyàn máa ń tọrọ owó lọ́wọ́ mi, so kò ń jẹ́ kí n fẹ́ rìn sáwọn.
No, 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 ibi tí mo ń sọ yóò ṣerú àwọn gbẹ́gbẹ́ bẹ́ẹ̀ yẹn o. Mo ń sọ̀rọ̀ pa ibi tó jẹ́ wípé àwọn Davido nìkan ló ń wọ bẹ̀. Kò sáwọn ọmọ ará ìsàmì tá à ń sọ yìí. Àwọn cream de la cream of the society.
Davido.
Yeah.
Anyways, ọ̀rẹ́ mi ni David. Yeah, ọ̀rẹ́ mi ni Davido.
Abájọ mo ṣàwọn náà pé gbogbo ẹ̀ṣọ́ tó kó sọ́wọ́ tó kó sọ́rùn yìí, Davido nìkan ló máa ń jẹ́ ẹ̀ṣọ́.
Yeah.
Olúwa o.
Mi like láti máa sọ fáwọn èèyàn, ojú máa ń tì mí.
Olówó ń pariwo.
Yeah, mo mọ̀ yàn gan, Ọlọ́run gbọ́. Mo mọ̀ yàn gan.
Olówó ń pariwo.
Èmi àti David jọ wà ní Scotland ní last week ni.
Really?
Yeah, lẹ́gbẹ̀ẹ́ Bahubali.
Ó lè kó ní show ń bẹ́ẹ̀ lóòótọ́. Èmi náà dẹ̀ fẹ́ lọ o. Mo dẹ̀ ra ticket eventually, but nǹkan kan come up ní mi ṣe lè lọ mọ́.
So very soon, a jọ máa jókòó papọ̀. Alright, very soon.
Mi lè wait.
So, if that should be the case, jẹ́ kí n kàn mú ilé ìtàn then ká máa lọ, kọ́ máa wùlẹ̀ ṣẹja yẹn wá mọ́.
No, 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 àdúró kò dáa. Ẹni lẹ́ni tó ń ṣe ẹja, ó ti gbọ́kàn lówó tá a máa san fún un. Èmi, any little thing tí máa fi ṣe fún society padà ni máa ń ṣe. That way, ẹni tó ń dáná ní kitchen ẹ̀ nísìnyí, á rówó mú lọlé fáwọn ọmọ tiẹ̀. And that way, àwa náà máa jẹ wọ́kọ̀ for the road o get.
For the road, for the road.
Jẹ́ jẹ́ jẹ́.
Oh, okay, fine. So kí ló máa like láti mú kẹja tó dé?
Coffee wa ní any brandy tó jẹ́ foreign brandy.
Mo dẹ̀ sure pé wọ́n fi bẹ́ẹ̀ ní ẹ̀ bí wọ́n lẹ́ni síná, I'm sure of that. Mo dẹ̀ sure pé wọ́n náà wọ́n bíà náà lọ́ máa fi bẹ́ẹ̀ àbí kọ́ fún bottle water.
Ah, mi mu bíà, ikùn mi máa ń tóbi. Ah, irọ́ o, bíà Chapman. Ah, cocktail.
Chapman. Okay.
Cocktail.
Jẹ́ kí n Kamal.
Olólùfẹ́, you're my baby o. Ohunkóhun tó lè dé o, ìwọ ni màá bá lọ.
Ga, ọkùnrin kan ń fa alábẹ́jù.
Ìwọ ló ní tèmi o, ìwọ ni màá bá lọ.
Kó má tẹ̀lé pé
Èkùrọ́ lalábàákú ẹ̀wà ṣùgbọ́n.
That's possible.
Mo ti
Let me you funny.
pé wọ́n ní màá bá lọ.
Ṣé wọ́n nìkan ló níyàwó ni?
Bójú bá yẹjú o, kóhùn máa yẹ wọ́n.
Oh, this is cute. Miss you.
Whatever the case may be, màá bá lọ.
Níbo ni Regina kan wà? Èyí ló máa ní kí òun máa jókòó.
Kí wọ́n máa kọ̀ mí o, èmi ò ní kọ̀ ẹ́.
Oh, it's so nice.
Ìwọ nìkan ló níyàwó ni.
I know. No, status just me.
Sympathy without relief is like a mustard without a beef. There is no physician like a true love, my friend. Once in a while, right in the middle of an ordinary life, life gives us a fairy tale.
Ha! Boy ní problem o. Yeah. Èmi mo ní phone mi. I can decide to pick your call and decide not to pick it. So I'm not obligated to pick that call. Ṣé wọ́n ló ń sọ bills mi ni? Ìwọ ló ra phone fún mi ni? And then ìwọ kọ́ ló ra ilé fún mi. And yes now. Ah. Mo fi fóònù máa lé olú ẹ̀ káàkiri. Dan, má sọ mí dèèyàn burúkú. From onset ká tó bẹ̀rẹ̀, ó mọ̀ very well pé mo ní ọkọ tèmi sí Nàìjíríà. And you agree to everything. Yeah, then why are you acting like me pé as in like, I'm acting up or what I'm doing is as in me like it.
Tí kò bá wọ kólúkálùkù, as in, let's go our separate ways. I've said that before. Actions speak louder than voice. I don't like this. Ó dàbọ̀. Màá fi fóònù máa yọ̀rọ̀ lẹ́nu, kí ló ṣẹlẹ̀? Ṣe ṣe mọ́ kò ṣe mọ́, I don't understand. Kí ni mo tiẹ̀ ń rò báyìí? Mo ti gbàgbé nǹkan tí mo lò ẹ̀ ń rò tẹ́lẹ̀. What was I thinking?
Ká máa pààrọ̀. Ikú yàtọ̀ sórun lóòótọ́. Ó nice, ó dẹ̀ jẹ́rọ̀ àwọn ibi tí máa ń jókòó náà anyway.
Ọ̀nà tí ní ibà yàtọ̀ sí tàwọn local àbẹ̀tẹ̀ táwọn fẹ́ lọ láàárọ̀ yìí.
Ó yàtọ̀.
It has a foreign feel.
I can see that. Kò sẹ́ni tí máa ń dà láwọn. Understand? Ìka tí ò dọ́gba ó ní kò jẹ́ kẹ́nu dọ́gba káàkiri. Gbogbo èèyàn kọ́ ló like ìnákúnà náà ṣe mọ̀.
Kí ló mean by ìnákùnà? Ìnákùnà kẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ ìnákùnà. Náwó náwó kì í ṣàpà.
Bẹ́ẹ̀ ni ó fowó ra yìí ni mẹ́.
Do you get?
Yeah.
Tó bá náwó láwọn level kan tẹ́gbẹ́ tó bá dé, tó bá náwó dé level kan, àwọn èèyàn mọ̀ pé big boy ju big boy lọ.
Of course.
And as per pé 30 billion gang ni ẹ o get.
Ó tiẹ̀ èmi ò tiẹ̀ máa ń ṣe 30 billion gang. 38 ni.
Hundred ó ṣe Tó bá náwó dé level kan, bedroom slippers tó bá rà ní bẹ̀rẹ̀ gan yẹn máa sọ pé gold wà lábẹ́ bàtà yẹn mẹ́.
38. Èmi náà ti try now. Èmi kọ́ ni mo fúnra mi àwọn èèyàn lọ owó ṣùnṣùn tó máa ń pè mí ní Ọlámíjù. Àná náírà bí ẹni ná dọ́là.
Ó ṣe Charlie.
Ọlọ́run.
Anyway.
So jẹ́ ká order now, jẹ́ ká order for anything like.
Nǹkan tí mi rò ní pé irú bíbá ẹ̀yin ò gbọ́dọ̀ máa ṣe local brandy.
Yeah.
Anything foreign. Yeah, foreign brandy.
Anything you go for is fine by me.
A máa ṣe foreign brandy, àwọn yẹn ti máa ń pẹ́ nínú, you know, Bí a ṣe Jackie náà.
Okay, fine. Okay, fine. Yeah.
Waiter.
Wait,
Yes, please. Oh, packaging wọn tún nẹ́nẹ́ bí o. Jack Daniels and Shani, we have spaghetti bolognese.
Anyways, this one, Let me check.
Okay. Jackie, wa okay. Babe, let's do Jack Daniels now.
Okay, fine now.
Kò dẹ̀ wọ́n 45K péré ni. Àbí kí ló feel?
Yeah, fine, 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 fine.
Aláti wá nǹkan tá a máa fi tì sàn. Apollo's Yamarita is nice. Òun náà dẹ̀ wọ́n 15K péré lòun.
Yeah.
Babe, àbí kí ló think?
Of course, of course.
How many minutes?
Ìjọba mi fẹ́ ojú yìí, ọ̀rọ̀ àwọn nǹkan kó sí mi.
Kí ló ṣe é lójú? Aká mi lè máa fẹ́ lójú níta náà, yóò máa rò pé nǹkan mi ì ṣe mi. Jẹ́ kí lè blow ẹ̀.
Bá mi fẹ́ kí wọ́n fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ah, babe, ó dẹ̀ gbé fóònù ẹ̀ náà.
Ó máa wo fóònù yẹn tiẹ̀ jàre, àwọn mọ̀lẹ́bí ni ó ṣàmúbọ̀rọ̀ wọn ṣe máa ń rí.
Ẹ wàá tiẹ̀ gbé wàá gbọ́ nǹkan tó ti fẹ́ sọ náà.
Àbúrò mi kan ni jàre, owó ló fẹ́ béèrè lọ́wọ́ mi. Kálókáló ní òun like owó gan, ó sì gbowó lọ́wọ́ mi ní last week. As a matter of fact, mo ìfún lówó gan níjẹta, ó tún ti fẹ́ béèrè mi nìyẹn.
Ah, kò ní mí ní wàá ṣe tó bá lè ṣe náà ni.
I know, but kò ń ṣe pé ó súnmọ́ mi báyẹn báyẹn bí ọmọ àbúrò mọ́ sí mi. So tí èèyàn bá dẹ̀ ti fi irú nǹkan bẹ́yẹn kọ́ wọn sí tó ṣe máa mọ́ wọn lára ní ẹjọ́ tí n bá ń kó fún un sí, kí ni mo fẹ́ kó fún wọn tó jẹ́ ìyàwó mi?
Ó pọ́n lẹ́bi yẹ̀pẹ̀ náà.
I know, but
Thinking tí a kó sáwọn lẹ́nu.
ó tún gbọgbọ́n náà láti nà ń gbà mí ọmọ pé orí ṣòro ṣe.
Àti pé the boy is nice. Àpá ló
Apá ló ń pè bẹ́ẹ̀. Ó yẹ náà.
Ẹ silence ẹ̀ pé máa disturb wọn.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, yé o, yé o, yé o, yé o, rọra ṣe o.
I can do just that.
Kó má
Ìgbà ọlọ́bí òréré rọra ṣe o.
Dan, kí ló ń ṣe ń bí? What are you doing here?
Jọ, kí ni nǹkan tèmi àti ẹjọ́ fà tó fi pack gbogbo ẹrù ẹ kúrò nílé?
Mi ṣe ní kẹ́rù mi kúrò nílé. You were stressing me. Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Wàhálà mi ti pọ̀ jù. Ha, ṣé ìyàwó mi kọ́ ló ń sọ̀rọ̀ ni? Àbí ṣé o ti gbàgbé pé ìwọ ni ìyàwó mi?
Ìyàwó ẹ̀. That's why you should kill me, right? You were stressing me.
But ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo mọ̀ ẹ́ pọ̀ rẹ ni wá tẹ́lẹ̀, but why this sudden change?
Thank God you mentioned that. When we were friends, everything was okay. You weren't whining, complaining, calling me every time. Eh? Look at, as in the best thing for the both of us is ká divorce. Let's divorce.
Divorce?
Yeah.
Queen. Ṣé omi nẹ̀?
Yeah. Tó nǹkan tó wọ́n káàkiri, wọ́n lè jẹ́ pọ̀ jù, wọ́n ṣe lẹ́yìn.
Ó sọ. Kí ló ń wá mi báyìí? Kí ló dé àwọn mi báyìí?
Kí ló tó máa ń ṣe báyìí nù? Ó bó ṣe ń sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yẹn. Kó dá now. I'm very sure pé torí bọ̀bọ̀ ọlá àbí kí ló ń porí pẹ̀ tó wà Naija ló ṣe ń sọ̀rọ̀ sí. This is not fair now. Ọlámi kíni? Ọlámi kíni? Orọ́kùnrin tó ń kẹ́ lójú, tó ń kẹ́ nímú, kò sí nǹkan tó fẹ́ tí bọ̀bọ̀ yóò fún ẹ. Ẹ́ ó wá mú ó wá ń treat ẹ anyhow, ó ló fẹ́ divorce ẹ.
Regina ò ń ṣèyàn o. Látàárọ̀ mo ti lọ síbi iṣẹ́. Instead kò béèrè pé, "My friend o, how are you? Kí ló jẹ? Ṣó wà okay?" Wọ́n náà tún stress mi. Kò ń jẹ́ káwọn ọ̀tá máa wọlé wá báyọ̀.
Ṣé máa gbọ́rọ̀ wọn ò ta?
Wetin you cook?
Obìnrin.
Ṣé oúnjẹ wà nílé?
Èmi ni kò wá jẹ.
Oúnjẹ ẹ̀ ń ṣàyìn yìí o.
Ọ̀nà ẹ̀ òṣè mi ò tọ̀rọ̀ mò ń bẹ́ẹ̀ sọ yẹn.
Ó yẹ lọ fẹ́. Ó tiẹ̀ ní problem.
Ẹ ṣí ọ. Ó tọ̀rọ̀ la kúkú ń bẹ́ẹ̀ sọ. Yáà máa kúkú ní sùúrù náà because I don't understand this girl. Eh? Ó ti torí bọ̀bọ̀ kan tó wà Nàìjíríà tó mọ bó ṣe ń ṣe. Ó fẹ́ divorce ọmọ lọ́mọ. Tó bá ti ṣẹlẹ̀ tán, màá ní mo sọ fún ẹ. Idiot.
Sọmọ yẹn máa gbẹ́ anything lára anybody. Yeah?
Ah, Aláyé, kí ló dé?
Kí ló dé?
Tó dẹ̀ bọ́ra lẹ̀ bí
Ah.
ìwọ nìkan lóru mú ni.
Hey. Mi ò ṣáà lè para mi, wà tó dẹ̀ fẹ́ ṣe wá lè ṣe nǹkan.
Okay o.
Kí ló ṣe máa tó dákẹ́ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ah, ìyẹn ò lè work. What do you mean pé kò sí nǹkan kan? Mo mọ̀ ẹ́ bí ẹni mo wò ni. Something is wrong somewhere.
Yeah, ó tọ́ ni náà. Kò possible kí nǹkan kan máa ṣẹlẹ̀ kó kàn déédéé dákẹ́.
George, Fẹ́mi, at this point ẹ má jẹ́ kí n parọ́ fún yín, kọ́ wà o. Ọ̀rọ̀ Queen ni o.
Kí ló ṣe Queen?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Queen ti kó ẹrẹ̀ jáde kúrò nílé o. Ẹ lè believe pé Queen ni mò ń ní òun lára.
Àlàyé, ṣé bí mo sọ fún ẹ? Nígbà tó ọmọdé sọ pé open marriage ló fẹ́ ṣe, tí ìwọ náà dé agree pẹ̀lú ẹ̀ ńgbà yẹn.
Ìfẹ́ ti kówó ẹ lórí nìyẹn o. Tó fi sọ fún pé bá ṣe open marriage nígbà yẹn.
Ṣé pé ọ̀rọ̀ mi gba kí n wá carry the way?
Two blacks don't make a white. If a blind lead the blind, oh, oh, they will both
Ó gbà ọ́.
Ọ̀rọ̀ Ọlámíjù ti sú mi o.
fall.
Ibi tí báwo?
Àdá fún ẹ. Ó ní bí lè pé Ọlámíjù wá bá mi léni. Ó ní kí n yá òun ní owó. Ó ní yá òun 250K.
Kó yá òun lówó kẹ̀.
Ó lóun fẹ́ ṣe business kan pé kí n jọ̀ o, kí n ṣàbá òun wá 250K o. Ọ̀dọ̀ mi lòun ti rò pé òun máa rí sọ̀kalẹ̀. Mo ní bo.
Ibo ló ti fẹ́ rí owó yẹn sọ tó bá yá?
Kò lè rí san o. Kò lè rí san. Èmi ti sọ fún náà pé owó tèmi náà bá lè fún yàn, mi ò kì í yáyàn.
Ìyá yàn ẹ̀ máma.
So mo fún 50K. Tó bá wà wò kó dá padà. Tó bá wù kó má dá padà, ó ti di tọjọ́ mi ni.
Anyways, àárín ìwà àti ẹ̀nìyẹn wà. Ó ti wá yáwó lọ́wọ́ mi lẹ́ẹ̀dì méjì tí ò dẹ̀ dá padà. Ṣèmi ti decide pé mi ò lè yá lówó mi mọ́.
Kó dá padà.
Níbo ló ti fẹ́ rí?
Irú life wo ni gbogbo ilé? Irú life wo ni gbogbo ilé? Kí ló ń fowó ṣe gan-an?
Question nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn. Kí ló Lámìjú fowó ṣe?
I don't know.
Èmi owó, ọ̀la owó, kí ló ń fowó ṣe?
Kò yé mi, kò yé mi. Owó lé ní owó lọ́la. Ah, account detail ẹ̀ tí mo ní á tó mẹ́rin tó wà lọ́wọ́ mi.
Bó ṣe ni èmi náà ṣe ni. Mo dẹ̀ ṣọ́ ẹ pé mo mọ̀ pé máa ń bá sọ̀rọ̀.
Ìrírí ẹ̀ rí o.
Èmi náà dẹ̀ máa ń bá sọ̀rọ̀.
One week pass will render the whole week. An idle brain is a devil workshop.
Ọ̀rẹ́, mo ti wà ń ta.
Easy come, easy go, jẹ́jẹ́ láyé.
Yeah.
Òṣòro ojú pọ̀ mo ti pàkọ́ rọra o. Òforí ìyálé borí ìyàwó
Ah, ó
Ọ̀rẹ́,
rọra ṣe.
ga o. Ojú ẹ̀ rí.
mo wá járe.
Kí ló ń ṣẹlẹ̀?
Ah, mo ní kí n wá yọjú sẹ́nà lọ́rọ̀.
Ẹ já wọlé, já wọlé, já wọlé sẹ́.
Mo ń wò pé bóyá ká ti. Ah, ọmọ wo lọmọ ilé?
Ah, ṣòro ọmọ yìí, àdúgbò yìí ló ń gbé. Bó dẹ̀ ṣe wà yẹn, má débẹ̀ rárá. Tó bá ń gbọ́ má débẹ̀, òun lórúkọ ẹ̀. Eléyìí ò kì í fẹ́ àwọn tí ò lówó lọ́wọ́ o.
Come on.
I'm telling you.
Ẹ ṣé mi ò lówó lọ́wọ́ ni?
Ah, owó náà dà.
Ẹ ṣé ó máa rè mí báyìí látòkèdè ló máa ní mi lówó? Ìwọ ló mọ̀ pé òjé ni mò ń lò náà.
Ẹ àní má débẹ̀ ṣe ọmọ ilé ìyá wèrè ládùúgbò yìí. Àdúgbò yìí ló ń gbé, mo mọ̀ dáadáa, kò ń ta sáwọn level tí wọ́n fẹ́ máa gbé lọ fún yẹn o.
Ó máa ta sí mi.
Ọlámíjù,
Kò sí wàhálà.
Hello, hello. Hello, Arewa.
Hi. Hi.
I'm sorry. Mo ti ń tẹ̀lé yín látẹ̀kan.
Mo notice.
Oh, really?
Mm-hmm.
That's very good. Mo kọ̀ pé ojú òníra rẹ̀ wà kí ó má kí ni. Actually, mo ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ mi bẹ́ẹ̀, so mọ́tò mi develop fault, so mo pe mechanic wá check ẹ̀. Mo ń bọ̀ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ lọ́wọ́ ni mo rí ojú yẹn, mo pé wow, Arẹwà lélẹ́yìí, ó máa wù mí tí èmi àti Arẹwà yìí bá lè mọ́ra wa.
Okay, no problem.
So orúkọ mi ni Ọlámíjù, aka ọmọ tó máa ń ná náírà bí ẹni tí ó ń ná dọ́là.
Mm.
Ọmọ tí àwọn obìnrin ń pariwo pé ó máa ń lá kinní yẹn bí ẹni tó ń lá ṣúgà.
Mm.
Yes. Sorry, ṣé o mind? Kí ló lè máa jẹ́ ká Arẹwà rìn inú ọ̀run báyìí? Wọ́n ti fẹ́ parí mọ́tò mi. Can I just drop you, please?
Never mind. Mo ti pe cab, so mo fẹ́ rìn bá cab yẹn. He's driving towards here too.
Oh, really?
Yeah, so.
Okay, fine. Oh, sorry, let me pay for your cab then.
Mm.
Yeah. Is this for your cab money?
All right. Thank you.
God bless you.
Yeah. Bye.
So, can I have your number, please?
Okay. Mm. Becky.
Becky, right?
Yeah.
Or I'll give you a call.
Ah, that's fine.
Okay, bye.
Bye.
Ọ̀rẹ́, ọ̀rẹ́. Ah, ó ti fẹ́ máa lọ ní òdúró dè mí.
Kí ló ṣẹlẹ̀? Èmi ń lọ ń tèmi nìyẹn.
Ṣèbóbìnrin ni wọ́n òfin mi lẹ́nu báyìí, ó tẹ̀lé obìnrin lọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, pẹ̀lú pẹ̀lú ẹ̀nà yẹn ò ní kó má dúró dè mí náà.
Dúró díẹ̀, ah, wọ́n ti máa ń sọ pé n tó bá ń dùn ni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni, n tó ń dùn wọ́n ló tẹ̀lé lọ yẹn.
Mo understand. Ó mọ̀ kí tí èèyàn bá ń wo lọ tó bá pàdé yìí lọ́nà, gbogbo ẹjọ́ ń wúlò fúnra wọn náà ni.
Ẹ ó ti yé mi, tẹ̀lé yìí yẹn lọ.
Ó yẹ kó yẹ náà. Má ṣe yẹn, má ṣe yẹn. Ó dà, jẹ́ kí n máa tẹ̀lé ẹ lọ. Ó máa fún mi lówó.
Kí nìyẹn?
Wàá fún mi lówó náà.
Ègé. Ìwà tó wó ìwàhálà ni o. Ọ̀rẹ́, ọmọ gbogbo àgbo kọ́ ló yẹ kí èèyàn máa mu o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo mu àgbo kan tó bá yẹ bóyá ń ṣe mí láti jẹta. Mo ń lọ toilet anyhow.
Ọmọ ẹ̀yẹn túmọ̀ sí kó máa ṣiṣẹ́.
Ẹ̀yin ọ̀rẹ́ á fà.
Ah ah, àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá pa?
Lámìjú, ó ga, ifá mi pọ̀ o.
Ah ah,
Ojú yìí lélẹ̀.
Láàbí ara nìyẹn, ara nìyẹn.
ó rẹ̀ jókòó,
Báwo rí mi ò jókòó jàre. Ẹ jẹ́ ká lọ ta, mo fẹ́ fi nǹkan kan yín ni.
Ẹ kí ló fẹ́ fi hàn wá?
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá, ṣé ó máa ń garùn ni?
àwa máa tẹ̀lé ẹ̀, àbí iṣẹ́ kí la
Ilé tó ń fà yìí kò lọ fà o. Ká fọtí wá lẹ́kọ̀ọ́ yẹn.
Ẹ lè gbé dání náà. Ó ṣáà rí tí mo ṣe ń rẹ́rìn.
Ká gbé dání. Ó yá.
akúkú máa tẹ̀lé ẹ̀, wọ́n yẹn kó wa mẹ́sàn-án mẹ́wàá iná kò yé wa.
Ó ṣáà rí mo ń smile.
Ó yá.
Ọmọ, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ti gbàdúrà mi.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn Egyptian mamba ló gbé sọ́run ìkẹ́
Àì kí ló lè fi hàn wá náà?
Ọlọ́run ti gbàdúrà mi sẹ́.
ẹ̀. Náà máa gbọ́ tiwa náà o. Pẹ̀lẹ́.
Ah ah,
Ṣé èmi ṣe àwọn lẹ́bùn tẹ́lẹ̀?
As ọmọ ọlọ́tọ̀ tí ń jẹ́ tí mo kọ́lé mi sọ́tọ̀, mọ́tò tí ń ṣẹ̀rà lélẹ̀.
Ta ló ní?
Èmi ni mo ní, of course.
Mọ́tò rẹ̀.
ṣé òun mú wa ṣeré ni?
Ṣé wọ́n máa ń fi mo dákú ṣeré ńlọrin ni? Téèyàn bá kú 130, wọ́n á sí ń tù náà.
Gbádùn
Láti ṣé o ti sanwó ẹ̀ tán?
Ah, ah. Ayé ọjọ́ sí la máa ń bẹ̀bẹ̀ rè, àná lọ́n ti gbàdúrà mi sẹ́. Kí ni tó ń sọ̀rọ̀ báyìí?
O gbọ́dọ̀ béèrè kó má tún máa pè wá pé ká bẹ́ẹ̀ balance owó mọ́tò o.
Ayé ọjọ́ sí la máa ń bẹ̀bẹ̀ rè ọ̀rẹ́ ẹsẹ̀.
Nígbà tí ẹ ń gbaníṣẹ́ fúnra yín tẹ̀ tún gbé jẹnẹrétọ̀.
Ó rántí, bọ̀ gbogbo nǹkan ti change lọ́wọ́ yìí. Ó yí ẹ.
Ẹ tún máa gba jẹ́nẹ̀rétọ̀.
Ẹ
gbúdọ̀ fọ̀rọ̀ mi lè jáde gbúdọ̀ fi wọ̀n.
ọ̀rẹ́ mi má forí wórí. Nǹkan tẹ́nìkan ṣe tó survive mi, tẹ́nìkan bá dánrú ẹ̀ wò lè kan lápá o.
Òótọ́ ló sọ bọ̀, ó tẹ̀síwá fọ̀nà ilé wọn mi.
Ẹ bó ṣe wá wà yìí, epo ló máa máa gbà, kò ní gba ẹ̀jẹ̀, ó ní fi kọlù yàn, ó máa tún bí ọ̀pọ̀lọpọ̀ míì lẹ́yìn eléyìí.
Àmín, àmín Ọlọ́run. Èmi tẹ̀ ti wà lórí omi already.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni. So ṣé ká jáde ni àbí ká wẹ̀ ń bí?
Ẹ ká jọ kọ́ kílẹ̀ bí ìjọba fi yàrá.
Ẹ ká san ilé.
Bàbá tó wá kílẹ̀ ẹ̀ tán àti àwọn
Ó níbi kan tó ti ń ta.
Èló lẹ ti nọ́mbà ẹ̀ṣẹ́ tí ná 200,000 ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má wọrí, ẹ wá lọ nọ́ọ̀sì. Aná lọ́n ti gbàdúrà mi sẹ́.
Ìtẹ̀lé mọ́tò ìtúndà.
Ó yẹ. Má gbà jù bẹ́ẹ̀ yẹn, má ṣe bí tálíkà. Ah, ah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lẹ́yìn tá a bá kúrò níbi a máa jáde. Màá gbé yín já àwọn ayé fọ́nrìn kan. Hey Becky, how are you? Yeah, mo ti wà ní ibi tí n ti kọ́kọ́ pàdé ẹ lọ́jọ́ yẹn. Yeah, mo park sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀. All right, thank you. So I'll be waiting for you. Oh, good. Hey, baby.
Hi.
How are you?
Okay, I'm fine.
I'm fine too. Inú mi dùn láti rí ẹ.
Sure, okay.
Ah, tí n bá ti ẹ̀ wá okay tí mo ṣe rí ẹ yìí, mo ti wà alright.
Ọkùnrin dé pẹ̀lẹ́nu dúndún.
No, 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 kò kí n sọ̀rọ̀ ẹnu dúdú o. Èèyàn tó bá mọ ìwúrà látà fún náà, ẹni tó bá mọ iyì obìnrin tó rẹwà bíi tiẹ̀ yìí, ó ń láti ṣàpọ́nlé obìnrin.
Ó ṣe, òun sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi nìyẹn.
Yes, of course.
Hey.
Tí mi bá nífẹ̀ẹ́ mi ni màá lé ẹ káàkiri láti jọ iná.
All right, oh, no problems.
So, can we go out now?
Just hang out.
Yes, of course.
All right, that's fine, no problem.
All right, good. Let's use the beds.
One week pass will render the whole week. And idle brain is a devil workshop. Easy come, easy
Àná yẹn tí mò ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù, mo ṣáà rí kódà pé ó ti wà òkè.
Ọ̀rẹ́, fàájì àná yẹn pọ̀.
Ah, èmi náà Ó pọ̀ o, torí ẹ̀ lèmi kan ṣe àtètè end the conversation.
Ó tiẹ̀ ti pọ̀ jù. Well, dúró náà, come to think of it. Ibo ni Ọlámíjú ti rí ajú owó tó fi ṣe fàájì fún wa lánàá?
Ṣòrí bí wọn náà ṣe ń rò bẹ́ẹ̀ náà ni kìíní ẹ̀ ring bell sí èmi náà lọ́kàn. Ibo ló ti rówó ra mọ́tò? Tí mọ́tò yẹn gangan ni kókó lẹ́yìn tá a mọ̀ pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó yí jẹ́ lẹ́nu ṣe ń yé mi náà lẹ́nu.
Ah, ṣé kì í ṣe pé bọ̀bọ́ yìí ti lọ ń dọ́gbọ́n nǹkan?
Èmi náà fúnra sí torí ọmọ ẹni ò ṣàgbàfọ̀. Ó ń kaṣọ wálé, arójú òun lébẹ̀ àmú.
Ọ̀rọ̀ ló sọ o, ọ̀rọ̀ ló sọ o, èèyàn gbọ́dọ̀ fúnra sọ̀rọ̀ ẹ̀ o. Tí ò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, tí ò sí nǹkan kan tó dẹ̀ déédéé gbé mọ́tò dé.
Ṣé mo ṣe ń sọ fún ẹ̀ náà pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti yáwó lọ́wọ́ mi tí ò dá padà?
Èèyàn láti wà careful pẹ̀lú Ọlámíjú o.
Ṣé o ti rí bí omi ṣe ń wọnú àgbọn? Kò sẹ́ni tó yẹ o. Èmi ò kí ń náwó bí ẹni tí wọ́n fowó ránṣẹ́. Yeah. Mo máa ń náwó bí ẹni tí ò mọ̀lá tó kọ́ ni.
Really?
Ìdí nìyẹn tí wọ́n ṣe ń pè mí ní aná náírà bí ẹni tó ń ná dọ́là.
Ìyẹn ni pé náwó náwó tiẹ̀, ó ti pàdé èmi ẹni tó máa bá náwó ẹ̀.
Yes, bá mi náà. Yeah, bá mi náà yẹn gangan ni mo fẹ́ because tí owó ò bá rẹ́ni náà, ara máa ń ro owó mẹ́rin.
Right.
Yes.
And èmi náà wá ń fi yé ẹ pé tí wọ́n bá ti ń náwó, èmi máa máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n fi tọ́jú ẹ̀. Mo máa tọ́jú ẹ̀ dáadáa with everything. Yeah.
That's everything yẹn gangan ló ń wọnú brain mi, like you mean everything.
Everything, of course.
Okay, good. Because èmi máa ná owó yẹn kọjá nǹkan tí wọ́n lérò. Yeah. So inú mi á wá dùn tí wọ́n náà bá lè túraká láti fún mi ní everything yẹn.
Ìyẹn ò ń ṣe problem. Èmi ò kí ń pẹ́ túraká, especially tó owó bá ti wà involved.
Really?
Mm-hmm.
Ṣé wàá rí mi náà lẹ́yìn tí mo bá ná owó tí ara tu owó? Mi ò ní tìjú o.
Kò síbi tí mi ò ti lè tú tó bá dórí pápá.
You're such a funny guy.
Of course. Kí la fẹ́ máa fi rántí ara wa?
You're right. You're right. Just cheers to new beginning.
Yeah, cheers.
Ó fọwọ́ kaṣá. Ó fọwọ́ kàṣà o. Ẹ̀fọn jẹ́jẹ́jẹ́ o, ó kẹsẹ̀ bọ́pọ̀ lọ. Ó jẹ́ jẹ́jẹ́ ó kẹsẹ̀ bọ́pọ̀ lọ.
Hello. Hey, baby. Oh, o ti wà níta. Okay, fine.
Forí sọ́gi.
Fún mi ní ìṣẹ́jú díẹ̀, máa wá mú ẹ̀ ń tàn sí. All right, thank you.
Ah, give them an inch, oh, and they will take a mile. Ọwọ́ epo lọ́mọ aráyé ń pani lá.
My lady,
Ó ṣe
welcome to my palace.
Wow. It's indeed a palace.
Thank you.
Yeah, nice place.
Ààfin kékeré tí Ọlọ́run jogún fún mi tí mo ti manage ara mi ni.
Be by fine girl, I like it.
Thank you. Sit down.
Thank you.
So, sọ fún mi kí ni nǹkan tí o fẹ́ jẹ, kí ni nǹkan tó fẹ́ mu. Because anything tí o bá sọ pé o fẹ́ báyìí báyìí báyìí, èmi tí mo jókòó yìí ni mo fẹ́ wọ kitchen. Màá dẹ̀ lọ prepare fún ara mi.
Mi ò kí ń ṣe noodles girl o.
Of course I know, ìwọ kò sọ nǹkan tó fẹ́ náà.
Okay, mo fẹ́ pounded yam. Kì í ṣe poundo yam. Mo rí pé mo take time láti pè pounded yam.
Okay.
Èyí tó máa fi odó gún.
Má worry, màá surprise ẹ. Màá gúnyàn yẹn fún ẹ nísinsìnyí, o máa rí irú ọbẹ̀ wo ló fẹ́.
Irọ́ ló ń pa. Wá wá, kì í ṣe èyí tó máa lọ place order tí mi ò ní mọ̀ tó máa wá deliver ẹ̀ tó máa lò ti ṣe yán fún mi o. Mi ò fẹ́ yẹn o. Mi ò dẹ̀ fẹ́ poundo yam.
Becky, o dey trust me. Ó ti sọ nǹkan tí wọ́n fẹ́ fún mi náà. In fact, ó láǹfààní àti wà pẹ̀lú mi nínú kitchen. So wàá rí fúnra rẹ̀. Just give me 20 minutes or 15 minutes.
No, no, no. I won't want to stress you.
Wow.
Actually, water is good.
Why water? Ṣé ròǹbà ìbóyá mi lè dáná ni?
No, mi kò fẹ́ stress ẹni. Má worry. For now.
For now, water. Why water now?
Nǹkan tí mo fẹ́ for now nìyẹn.
Water.
Mm-hmm.
Okay, fine. Okay, I'm coming. Oh.
Ah, bọ̀bọ́ yìí máa lówó lọ́wọ́ o. Ah ah, máa wo living room ẹ̀ bó ṣe set. Ẹ ọmọ, wo bí chair yẹn gan ṣe ń bounce, bàbá leather, wo TV.
Kẹ́nikẹ́ni tó lọ sódò orí.
Ẹ mo ti dé ibi tí màá kú sí níbi tá a bá dé yìí.
Alágbàro yege kò yege o. Ẹni tó láṣọ á padà gbaṣọ ò tó bá yá.
Oh.
Àgbá òfìfo àbí kìkì dáríwó.
Bí mi náà ṣe wò pé, baby, you dey pick call ẹ now.
Máa wọ́n tí ẹ̀ jàre mi fẹ́ gbé ní bíbí.
Why tó ṣe fẹ́ gbé?
Ah, ṣé gbogbo àwọn tó ń pè àwọn abẹ́lẹ̀ jayán ni wàhálà wọn ti pọ̀jù mọ́ wa pẹ̀lú ìyàwó mi, kẹ́nikẹ́ni má pè mí.
Baby, ẹ̀rù ẹ̀ ń bá mi, ṣó sure pé mi nìkan ni lọ́wọ́ ẹ̀ ṣá.
Becky, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó mọ̀ pé wọ́n ni mọ́mì gbogbo wọn náà. Kò sẹ́nì kankan àfi wọ́. Trust me.
Olami, I don't want to ever share you.
Because I can't as well. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé iwájú tí mo bá ń lọ ni mo máa ń dojúkọ, mi kí n wẹ̀yìn.
All right, I believe you.
I love you, baby.
I love you too.
I love you so much. Oh my God.
Ní ìyẹn kàn ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ ni. Bóyá important call ní try kò gbé nà.
Babe, kí ló fẹ́ wá important ju tó wà níwájú mi lọ? Come on. You are the only one, trust me, baby.
I love you, I trust you.
I love you more. I love you more than you do, you know.
I know.
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀ kọ́, òun ló gbé fóònù látàárọ̀. Do you know how many times I've been calling you?
Má bínú sí mi, ìyàwó mi wò. Mi ò mọ̀ pé fóònù mi ring ni àti pé ìrònú tó tẹ̀ wá lára mi ò tiẹ̀ jẹ́ kí n kò jẹ́ kí n rójú ráyè fóònù mi, you know.
Bíi ti báwo?
Business tí mo ṣe, ọ̀rẹ́ mi tí mo gbára lé yẹn, ó gbá mi, ọ̀rẹ́ mi yẹn gbowó sá lọ, ó gbowó mi sá lọ.
Wíwọ ọlá ò lè lè nà, but you guys ó ní pé business fẹ́ fi ṣe, then kí ló ń ṣẹlẹ̀? What is changing? Kò yé mi.
Mo tẹ̀sí kọ́kọ́ ń rò pé àbí kí n lọ wó oògùn kan kí n gbé jẹ ni.
Why tó ṣe máa parẹ́? Babe, don't say that. O ṣáà lè parẹ́ now. Why don't say that? Whenever o máa ro tèmi mọ́ tiẹ̀ and I don't like what you're doing.
Yes na, because ìwọ ó mọ iye nǹkan tó ti ṣe fún mi ni, ó mọ iye nǹkan tó ti ṣe nínú life mi ni. Ṣé kò jẹ́ owó yẹn ló kàn máa lọ báyẹn?
Ṣé mo wá ń complain ni? I'm not complaining.
I know.
Má worry, I will sort out something. I will sort out something. Ṣáà ronú business mi. Àmọ́ tó bá ronú business mi, we'll work on that.
Yeah, mo tiẹ̀ ti ń ronú pé bóyá kí n ṣí boutique.
You know, tó bá wà okay, kò sí problem.
Yeah, mo ti ń fojú sí lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tó ní boutique already, so mo believe pé everything máa wà okay. Owó nìkan náà ní kókó.
Alright, no problem. Just anyway, that means pé màá tètè bẹ̀rẹ̀ sí máa wá bí ṣe máa kówó yẹn jọ nìyẹn.
Ah, baby, wàá tún lọ wo yá torí tèmi báyìí, oh my God. Baby, má worry, má worry, jẹ́ kí n lẹ́ wo.
Don't worry, I'll give the money to you. I don't want you to kòkòrò no. Ah. Yeah. I left that third job before, but ma fi kún, so everything ma wà okay.
Okay, thank you, baby.
I love you. I love you, okay? All right, bye. Bye. Báwo ló tún ṣe ṣe báyìí?
Like a butterfly in the valley, like a butter on the bread, like a sugar in the tea, oh, like a fish in the ocean.
Boy máa ń trust àwọn èèyàn jù, can you imagine? Ó dẹ̀ nípò ọ̀rẹ́ nìkan, I don't get out the. Regina!
Without you in
What's up, babe?
Oh, okay, Jai.
Just sit down here. I like irun yìí o. Tó ṣe rà ni. Oh, cute girl. Very nice. Irun fresh yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? You're looking so pretty. Ó dẹ̀ wo ojú mi ṣáà ń já ni.
Kí ló ṣẹlẹ̀?
Babe, fẹ́ kó yá mi lówó ni. Yeah, ó ní ìdánwò ni for something very important. Má dá padà fún ẹ. By month end, má dá padà fún ẹ.
Kí n yá ẹ lówó? But Queen, I don't understand o. Gbogbo owó tó ń yá yìí, kí ni gangan ló fi ń ṣe? Because bó ṣe wà yìí ìsìn, iṣẹ́ mẹ́ta ló ń ṣe papọ̀. Àìsí mi ò rẹ́ni tó ṣe iṣẹ́ tó ẹ, Queen. Kí ló dé? Ó dáa. Gbogbo owó tó ń yá yìí, kí ló fi ń ṣe?
Mi ṣáà ń ṣọmọdé. Mo ń lò fún something very cogent. Nǹkan tí mo ń lò fún nìyẹn. Bẹ́ẹ̀ni.
Something important. I mean, something yẹn ò lórúkọ ni.
Ìwọ náà mọ̀ pé kò dá kí wọ́n máa fi gbogbo owó mẹ́wàá fi jẹun. So as in, I needed to invest it on something. So project ilé kékeré kan ni mo work on. That's why. I wanted to make it a surprise, but.
A jẹ́ pé surprise pàṣẹ nìyẹn o.
I know.
Well, mo kò tiẹ̀ fẹ́ mọ̀ náà ni kó má jẹ́ pé bọ̀bọ́ yẹn ló ń kówó fún. Kó máa bẹ́ẹ̀ kọ́. Àti wípé gan-an, mummy ní wà sí bọ̀bọ́ yìí gan-an sẹ̀. Èyí tí ì máa rí. Engagement lásán lè ṣe kò forúkà síra yín lọ́wọ́ ni. Wàá dẹ̀ máa pa ẹ wo ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ah! Tí ẹ dúró náà, Queen, fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé kò ṣe pé ìwọ àti bọ̀bọ́ yìí ẹ ti jọ múlẹ̀?
Regina, ọ̀rọ̀ Ọlámíjú. Ọlámíjú is my first love. Obìnrin yẹn náà. You know that there's always this one guy that takes over your mind and your soul and your spirit and everything. Ọlámíjú is that guy. That guy to me. If you could understand, please.
Ó ti wọ́. Jọ ṣé tèmi rí àbí tiẹ̀? Kò tiẹ̀ kò yé mi mọ́.
Ṣé wàá yá mi owó tí mo béèrè? Ṣé wàá yá mi?
Wọ́n mo ti gbọ́, máa ń pa mí, máa ń yọ mí lẹ́nu.
Irun ẹ̀yìn náà yìí fine.
Ẹ kí tún yá lélẹ̀.
Wow. Queen ti send owó. Interesting. Ìwọ wà nílùú òyìnbó kò máa ṣiṣẹ́ ní tiẹ̀. Kí mi wà Naija bí kí n máa bẹ náwó ẹ̀. Hello, Mosunola, how are you? I'm fine too.
Ah, má bínú pé mi ìpẹ́ láìjọ mi ò sí nílé, mo ṣẹ̀ dé ni. Yeah. Mo fẹ́ ká ríra náà, jẹ́ ká ríra, jẹ́ ká hang out, ká jayé náà. Yeah, same bar tá ti máa ń ríra. Come, let's pop some champagne. Ó ṣàmọ̀ bí mi ní aná náírà bí ẹni tó ń ná dọ́là náà. That's it. I love you too, baby. Ah, owó lobìnrin mọ̀ ọ́n. Kò sí wàhálà. Tó bá jẹ́ irọ́ ló láyé, ẹ jẹ́ ká jọ máa pa.
Ah, give them an inch, oh, and they will take a mile.
Ní kí n dúpẹ́ gbogbo ìgbà mi. Ẹ ṣé gan bàbá. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé wọ́n yan mí lẹ́nu nílé pé kí n mọ́kọ wálé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé mi ò lórí single, àwọn married man, àwọn tó ti níyàwó nílé, àwọn ló máa ń dẹnu ìfẹ́ kọ mí. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo wá pàdé ọmọkùnrin kan bàbá. Kò tí níyàwó. Ó dẹ̀ ní òun fẹ́ fẹ́ mi. Bẹ́ẹ̀ ni.
Tọ́rọ̀ yín ti wọ̀.
Ọ̀rọ̀ wa ti wọ̀.
Tẹ́ ẹ ti jọ dán mọ́rán.
Bẹ́ẹ̀ ni.
Ifá ò ní ṣaláì mọ́ ṣe ọ̀bàrà gbogbo tí fapá pàṣẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó ṣe.
Bẹ́ẹ̀kì.
Sá.
Kíkì. Bẹ́ẹ̀kì.
Bàbá o.
Bí bá ti fẹ́ orí lórí hùn.
Bó ṣe wù mí kí n fẹ́ ọmọkùnrin náà, nǹkan kan ló bẹ yín ajá jẹ o.
Kí ni kọ́kọ́rọ́?
Ṣe ẹ wo, obìnrin pọ̀ fọmọkùnrin yìí, àwọn obìnrin ò jẹ́ ó gbádùn. Ó dùn wò lóòótọ́, ó dẹ̀ lówó lọ́wọ́ dáadáa. Ẹ wo, àwọn obìnrin ò jẹ́ ó gbádùn. Mi ìwà mo bẹ́ ṣe máa bá mi ṣe tó jẹ́ pé ó máa já mọ́ èmi nìkan lọ́wọ́ tí ò ní wo obìnrin mi mọ́ láyé, tèmi àti ẹ̀dẹ̀ máa di ọkọ àti ìyàwó, Tàdé máa gbégbé sí ayé wa lọ bẹ́ẹ̀.
Ebí ọmọ mi bẹ́ẹ̀ kí. Ebí ọmọ mi.
Mo mọ̀ yín.
Àpáàdì tó bá ti dojú dé ògiri, tògiri ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Ojú òrò mi kì í sí lódò, ojú òrò mọ́dìẹ kì í sí lẹ́yìn ìyẹ́. Àpáàdì tó bá dojú dé ògiri, tògiri ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí ẹni ọmọ ṣe.
Àṣẹ.
Àsánsàn nǹkan tó kàn kù ni pé sórí gbogbo àwọn olórí lùlù tí ń tẹ̀lé kiri, òfo ni wọ́n mú.
Ẹ nǹkan tí mo fẹ́ gangan nìyẹn.
Ọ wà fún un ló kọ rẹ̀, mo bá ti mú kọ rẹ̀ tọ̀ sọ́fẹ̀mí, wọ́n ràn yín papọ̀ ní fẹ̀kànfẹ̀kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èkúkú fẹ́ olòṣì èyí tó sì bọ́ sí ọlọ́ yìí ò lè bọ́ ọmọ ọlọ́.
Àbí? Àṣẹ wà.
Ẹ̀yìn o, sọ wá rí tọ́ bá ti á fún mi ló kọ rẹ̀, èmi òun lèmi ò kò sẹ́lé lórí. Kí ló pó kọ rẹ̀?
Ọlámíjù.
Ọlámíjù.
Bẹ́ẹ̀ni.
Tiẹ̀ ní ọ̀wà jù lọ́dọ̀ rẹ̀.
Àṣẹ o.
Kò ní ro tẹlòmíì ju tiẹ̀ lọ.
Àṣẹ bàbá.
Àmọ́ kíní kan ni o.
Ẹ ẹ ẹ bọ́mọ tẹ ní tẹ́lẹ̀ ni ẹ wá wọ.
Wọ́n mú nǹkan ọ̀rọ̀ parí.
This is an open marriage. Ohun tó wù mí ni màá ṣe. Báyìí ni wọ́n ṣe nǹkan mi, ẹnìkankan ò lè mú ní sí. Bàbá lẹ́gùn bàbá ẹni àjò tí ó dẹjọ́ mọ́. Bàbá ta ló lè mú ní sí? Kò wí ká gbọ́. Alágẹmọ ti bímọ rẹ̀ tán. Àìmọ́jọ́ àìmọ́jọ́ ó kù sọ́wọ́ ẹ̀. Bí ó ti dára o, bí ó ti sunwọ̀n, ọwọ́ ẹ ló kù sí o, bùrọ̀dá. Àwẹ̀ jẹ́jẹ́ o, sìsí jẹ́jẹ́ o, àhá jẹ́jẹ́ o, sìsí jẹ́jẹ́ o. Yé o, yé o, yé o, yé o, rọra ṣe o. Ìgbà ọlọ́bí òréré rọra ṣe o. One week pass will render the whole week. And idle brain is the devil workshop.
Ẹ ṣó tí ẹ ń gbúrò Ọlámìjú?
Ọlámìjú ló pè tó fi dà láyé gan rárá. Èmi ò gbúrò ẹ o.
Èèyàn àbìdí yan ṣó mọ̀ pé mo pè é bí ẹ̀mí ló kàn, ó kàn máa sọ fún mi pé wọ́n á pè mí padà, kò dẹ̀ kí n get back sí mi.
Ok. Kò gbé tèmi náà. Bí ọ̀rọ̀ kí mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ni. Kò dẹ̀ mọ̀ pé ti ilé oge tèmi ó tó oge mi jẹ.
But why tí àwọn èèyàn ṣe rí bẹ́ẹ̀ náà? Ẹni tó jẹ́ pé ńgbà tí ò sówó lọ́wọ́ ẹ̀, ọ̀dọ̀ wa yìí ló ti máa wá ń gbowó tó ti máa ń feel fine. Ẹ ó wá lówó tó ń sìn wá ń ṣe bó ṣe wù ú. Imagine, ṣó mọ̀ wọ́n máa ń sọ pé téèyàn bá tí ì ní owó, yeah, ìwà oníwà lèèyàn máa ń wù. Tó bá dé tán, ìwà èèyàn gangan ó máa jẹ jáde.
That's right. That's right. But má yẹ kọ́rọ̀ ẹ̀jẹ̀ lójú.
Lórí ọ̀rọ̀ ẹ̀ ò jọ èmi lójú. Ẹ pé àwọn ẹ̀dá kan wà tó yẹ pé aláìmoore ni wọ́n. Ibi tó bá ti ń jẹ yẹn nìkan òun lọ́mọ. Ọwọ́ epo lọ́dẹ̀ máa ń pèrò àwọn èèyàn bẹ́ẹ̀. So gbogbo nǹkan tó ń jọ̀wọ́ lójú tí wọ́n ń kà sí yẹn, Ọlámìjú ti máa gbàgbé ẹ̀, kò lè rántí mọ́. Ó ìwọ fi ọ̀rọ̀ Ọlámìjú lẹ̀, ẹ káà máa ṣayé tiwa lọ.
Ọ̀rọ̀ ẹ̀ kàn ká mi lára náà ni mo kàn ń wò pé aṣọ yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn ṣá.
Ọ̀rọ̀ ẹ̀ má yẹ kó ká ẹ lára. Kó má bí ẹ lọ Ọlámìjú náà. Ṣé bẹ́ẹ̀ yàn ni? Èèyàn ẹlẹ́ran ara.
Ọ̀rọ̀ ló sọ.
Abẹ́gì.
Ọ̀rọ̀ ló sọ.
Kí ló ń bọ̀?
Wo, we dey o, we dey business yẹn mo tẹ ẹni retí kó kọ́ lọ́n jẹ́ kí n cash out.
Ìwọ àti business bóyá ń ṣe business bóyá ń ṣe fàájì.
Ah, Ọlámìjú. Ah, Ọlámìjú, ìwọ náà ni now. Jọ, kí ló ṣẹlẹ̀ látijọ́ yìí tí mo ti ń pe fóònù ẹ̀, ò dẹ̀ gbé call mi?
Tó bá ń pè mí tí mi ò bá gbé e, ó yẹ kí ọpọlọ ẹ sọ fún mi pé mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nìyẹn.
Really?
Really?
Àbúrò wojú ni, èmi máa ní èmi mo sún.
Mi ò wọ max, bóyá kó dúró sórí decking, má lè rí ẹ dáadáa.
Ìyẹn èmi. Ọlámìjú.
Come on. You keep saying ìyẹn èmi, ṣé ò wojú ni? Ṣé wọ́n lọ́ọ̀yà sínú owó tà ń ná ni? Come on, grow up now.
Ṣé bàbá yìí screed ni? Àbórí ẹ̀ yí sẹ́yìn ni? Ṣé kò tó lọ? Wọ́n má ṣe fẹ́ kó ọmọ mi rí o, ò bá jọ Steve Wonder jù bẹ́ẹ̀ lọ. Èmi mú ẹ o, kí ló ṣe lè?
Yeah, hello, sorry, who is this? Ọ̀rẹ́, ọ̀rẹ́ what? Point of correction. Má pè mí ní Ọlámímọ́, please. Tó bá fẹ́ pè mí, pè mí lórúkọ mi. Àǹtí mo bá ń cut call tó ṣe ń pè mí látijọ́ yìí, ó yẹ kó mọ̀ pé mi ń fẹ́ bá ẹ sọ̀rọ̀ nìyẹn. Tí n bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, mi ní cut calls ẹ. Ìgbà tí mo ti ń cut ẹ̀, ó yẹ kí ọpọlọ ẹ ti sọ fún mi pé ẹni yìí ò fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní mi mọ bí ọ̀rọ̀ ò ṣe kí máa ń tètè yé yín. But since tí ò yí ẹ tí ọpọlọ ẹ dorí kodò náà, mo ti jẹ́ kó mọ̀ pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Má pe nọ́mbà mi mọ́. Ṣé ìwọ náà lè lẹ́gbọ̀n àbí o lè ní family kó gbàdúrà kó níyàwó nílùú òyìnbó kó wà ní Nàìjíríà ni? Òkè torí pé mi ò sọ̀rọ̀ látijọ́ Yorùbá orí mi ò pé àbí? Because you are still calling me Ọlámi, Ọlámi, for how long la máa fi ṣe gbogbo yẹn? Ìwọ dúró síbẹ̀ yẹn kémi wà ń bí. Kí n wà ń bí kí n máa fọkàn sí pé mo níyàwó l'abroad àbí? Please má pe nọ́mbà mi mọ́. Because next time tó bá tún jẹ́ kí n tún pariwo báyìí, ò ní láìka rẹ̀. Mo ti ní ìyàwó tèmi, wá ọkọ tiẹ̀, okay? Wá ọkọ tiẹ̀, man. Kí ló máa ń ṣọ̀wọ́n èèyàn náà?
Baby, ìwọ àti ta ni ọkọ rẹ?
That same lady, she keep calling me. Mi mọ tí mo ṣe fẹ́ tún ṣàlàyé fún tó máa understand. Nígbà míì tí mo bá wà nínú ilé mi, nínú ilé tí mo fẹ́ fẹ́ ìyàwó mi sí, tí mo bá tún gbé call obìnrin mi, ó máa ń dàbí pé mo yún ẹ jẹ ni. Hey darling.
Mo understand. Just take it easy, ṣòtìgbọ́. Don't let anybody walk to you. I need láti tètè make steps àbí kí ló feel?
I really feel bad right now. Like, kí ló ń pè mí fún? Mo ti sọ fún, mo ti sọ fún. Baby, we need to act fast.
Nǹkan tó tiẹ̀ máa mú wa act fast òun ló ti ṣẹlẹ̀ yìí.
What's that, baby?
The result of the test I did
Okay, tell me something.
reveal pé I am 8 weeks gone.
8 weeks gone! Oh my God! Baby, ṣó tún ní ìdíkọ́ máa fi result hàn mí ni ṣé? Ṣé o máa ń fi rẹ̀ parọ́ ni, darling? Come, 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 come. Oh my God! Kí ló ń ṣe é gangan náà? Báwo ló fẹ́ kí n tún ṣàlàyé ara mi fún ẹ? Ẹ́ mo ní kó má pe nọ́mbà mi mọ́ pé mo ti níyàwó tèmi. Ó kì í ṣe fẹ́ gbọ́, ìyàwó mi ti lóyún. Ṣé wàá jáwọ́ láti má pè mí mọ́ báyìí sí? Ìyàwó mi ti wà ní oyún. Kí ló dé náà? Tí ojú ò bá ti àdán, yẹ kí ojú ti igi tí àdán dìrọ̀ mọ́ náà. Ṣé o ò ní sense ní àbórí ẹ gbalẹ̀? Ṣó fábọ́ ajá jẹun ní àbómu pure water tó dọ̀tí? Kò yé mi náà. Kó lórí fóònù fún mi jàre. Ò ní tìjú rárá.
Àmọ́rú wọn. Baby, ọ̀rọ̀ lady yìí ó ti ń fún mi concern. Ah, ah, ó ti ṣàlàyé fún pé o ti níyàwó tiẹ̀. Why tó ṣe feel entitled to you? Why tó ṣe feel pé òun gangan ló yẹ kó fẹ́ àbí nǹkan kan? Kí ni problem ẹ̀ gangan?
Kò yé mi, bí ó ṣe yé ni ó ṣe yé mi náà.
Bóyá a ní láti fi ọmọ rí odò orin etí ẹ̀ kó tó lè gbọ́ clearly.
Èmi ò láì bó ṣe ń bá sọ̀rọ̀ tó ń fohùn tútù sọ jẹ́jẹ́ ni. Eléyìí èèyàn máa fi àfọ̀ṣẹ àti pè ní èèyàn máa fi bá wọn sọ̀rọ̀. Kò sí problem. It's fine. Mọ nǹkan tó máa ṣe, maybe you change your SIM card or something.
Yeah, nǹkan tí màá ṣe ni màá ní láti change the SIM card mi ni. So tí o bá ti rí nọ́mbà mi pé máa fi wálé alẹ́ ra enjoy life wa.
That sounds good. I believe you. I believe you. So I love you so much.
I love you too, baby.
Ọkọ mi. Ó ní ìdáhùn kankan tí mo fẹ́ get, like àwọn maternity wears. Mo need àti ṣe shopping. I need some money. You know, maybe you can transfer some money to my account, then you take me for shopping.
Yeah, fine, fine, fine. Kò sí nǹkan tó pọ̀ jù fún baby mi. Nothing is too much for you, you know.
I know.
So we'll do that. We'll do that.
When?
Soon. Soon, nǹkan tá a máa ṣe lélẹ̀. Ó yẹ kí ₦2 million lè tó wà náà.
Oh, baby, ₦2 million.
Yeah, ká kàn manage at least ká fi one five ká fi yẹn ṣe shopping fún ẹ. Then ₦500,000 kókó fi yẹn s'account ẹ.
Are you joking?
I'm not joking. Anything for my baby.
Oh, my love, I love you.
I love you.
Thank you. Then there's one more thing.
What's that?
Mo mọ̀ pé tóbìnrin bá lóyún, tó bá ti fẹ́ bímọ, especially tọkọ ẹ̀ bá wà òkè, ó máa ní kinní kan tó máa ń pè ní push gift àti máa rà á lẹ̀ àtọ́jú ẹ̀ tó ti bá bímọ wà á present àwọn èèyàn máa ṣe wow, yeah, like ṣó máa ṣe fún mi.
I'll do it, my baby. Anything for you, I said.
Lexus push gift.
My worry, I'm I love you too, baby.
I love you.
I love you so much.
Oh, they will both fall. Birds of the same feathers flocks together. Irú ẹyẹ oko, ẹyẹ oko náà ní tilé.
Queen. Nǹkan tẹ́mi fẹ́ jẹ́ kó mọ̀ ni pé ìwọ ló nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí o, bọ̀bọ́ yìí ò nífẹ̀ẹ́ o.
Only fools that
Mo understand pé first love ẹ ni. Òun ló dis virgin ẹ̀. Bọ́ yìí ò ní pé kó má fọkùnrin mi ní chance inú ayé ẹ̀ náà. Queen, Ọlọ́run àkókò wa mọ̀ ṣe. Ṣé bó ṣe wọ́n fẹ́ máa ṣe léyìí ni? Gbogbo léyìí tó ń ṣe yìí ò lè pí ẹ o. O ò jẹun, o ò mọmi, o ò ṣe nǹkan kan, kò wá mí báyìí wọ́n ronú òun sunkún. Wọ́n máa kó bẹ́ẹ̀ mi lè pín 911 o. Queen. Queen.
Ó forí sọgi.
Queen.
Ọlá.
Yes, baby.
Kí ló ń ṣẹlẹ̀ gangan nulẹ̀ yìí? Because ọ̀rọ̀ ò fẹ́ yé mi mọ́ lẹ́njọ́ mẹ́ta yìí.
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, everything lọ létòlétò.
The last time mo béèrè ₦100,000 lọ́wọ́ ẹ̀, ó fún mi ní story olóòní. Mo wò pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan èèyàn lè broke, mo mójú kúrò ńbẹ̀.
Yes.
Mo tún wá calm down, like mo tún wálẹ̀, mo wá béèrè ₦50,000, ó tún wá sọ fún mi pé òní. Jọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Yeah, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, baby. Èyí tó ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ ni pé kò sówó lọ́wọ́ mi ni. Mo ní much lọ́wọ́. Ó mọ̀ kí mi kì í ṣèyàn bẹ́ẹ̀, ìgbà tó wà mo máa ń fún ẹ. So ó kọ̀ rí bẹ́ẹ̀ lásìkò ní wò jẹ́ kí n fi nǹkan kan wọn kó lè mọ̀. I can't lie to you. Can't lie to you at all.
Ní sùúrù, ní sùúrù, kó tó fi nǹkan hàn mí, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Ó sì ń fẹ́ máa test love mi. Test of love ló ń ṣe fún mi. O fẹ́ mọ̀ bóyá mo nífẹ̀ẹ́ sí. I am your wife now and I'm carrying your baby.
I know.
So má worry, don't test me for anything. I love you for who you are. But owó yẹn ṣe kókó.
I know. I know, of course. Èmi náà mọ̀ pé owó ṣe pàtàkì, ó ṣe kókó. But like etí àpò mi ò dọ̀tí lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni mi ò mi ń gbéra dáadáa.
Stop ẹ̀ jàre, má fi nǹkan kan hàn mí.
Jẹ́ kí n fi hàn ẹ́ sẹ́ẹ̀, ṣé bóun lélẹ̀.
Kí ni nǹkan tó fẹ́?
Balance mi ní now.
45 million àbí lòlẹ̀?
Baby, this is 4,800. 4,800 lówó tó kù l'account mi.
Ṣé dọ́là account ẹ̀ nìyẹn? Bá mi sọ̀rọ̀.
Baby, 4,800 ni ó kù ní account mi.
Bẹ́ẹ̀ni, orí burúkú sọ̀rọ̀ ẹ̀ sọ, baby, stop ẹ̀ now. Káyì káyì.
Baby, mi ò lè parọ́ fún ẹ.
Máa ó parọ́, ń parọ́ fún mi, ó ti ń jọ̀rọ̀ ní sùúrù gbogbo ilé epo tó ní oil cup business tó máa make call táǹkì o, wọ́n ti supply, kí ló ṣẹlẹ̀?
Okay baby, you know what? Fine, ìgbà tí o ṣì wà lọ́nà ní since tó ti lóyún fún mi sìn tó dẹ̀ ti jẹ́ ìyàwó mi, kò sí nǹkan kan tí mo fẹ́ fi bò fún ẹ mọ́. See, I have I don't have an oil company or something. I don't have anything like that. And mo kàn parọ́ fẹ́ ẹni because irọ́ ni obìnrin máa ń like. But future mi bright, everything máa wà okay. Ká tó ó wá worse ju àìrú ẹ̀ ká tó rí 5 years. A máa dolówó, believe me.
Mo dára, àbó lórí burúkú ni ẹnì. Kí ló kàn mí pẹ̀lú future ẹ bright?
Future mi bright.
Àbó lórí burúkú yẹn sọ future ẹ bright mọ́ mọ́mí ẹnìkan ló lè believe ní future ẹ.
I know ìwọ náà lè believe bó ti lóyún fún mi, ìwọ ni ìyàwó mi náà.
Ọmọ má jẹ́ kí n lóyún, stop ẹ̀.
Baby, tí mi bá parọ́ fẹ́, ò ní fẹ́ mi, ò ní fẹ́ mi. Sórí gbogbo nǹkan tó ń lẹ̀ irin Fọlámi ni. Èèyàn kan ló ń ṣe wá látòkè ìgbà tí mi àtẹni ẹ̀rẹ̀ ti jà, kò ráyè send owó kankan mọ́.
Erin Fọlámi.
As a matter of fact, mo ṣe ń wò bóyá máa bá wọn mọ́lá sọ̀rọ̀ kó wá ra chair yìí. Nǹkan ti change gan, kò like àpò mi ò dọ̀tí rárá àtọ̀.
Àbó lórí burúkú ni erin ẹ tó Fọlámi ni.
Ẹyẹ erin mo mí pé erin Fọlámi, tí mo mí bá erin Fọlámi ni pé ẹnìkan ló máa ń send owó sí mi tẹ́lẹ̀. But because of you, because of the love I have for you, mi ò gbé call ẹni ẹ̀ mọ́, mi lè bẹ́ni ẹ sọ̀rọ̀ mọ́.
Ò bá máa gbé kọlu ẹ̀. Wúbi.
Mi lè gbé call ẹ̀ láíláí láíláí, mi lè gbé.
Nísòro nísòro, àbó lórí burúkú ni ẹni. O fẹ́ sọ̀fọ̀ ní jẹ́ sọ̀rọ̀. Jẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ti délé báyìí. Wúbi, ìgbà tó pàdé mi yẹn, ò bá ti rọra yọ mi jẹ kó fi mí lẹ̀. Ò bá má jẹ́ kí n lóyún fún ẹ tí màá fi jìyàwó.
Kò lè pè mí ni, kò lè pè mí ni.
Wọ́n ti gbé onídàáfọ̀ ẹ̀.
I want to be with you for life.
Stop ẹ̀.
Baby, future me bright.
Onídàáfọ̀.
A máa lówó àlè ká tó rí 10 years. Tẹ̀sẹ̀ bá da, everything máa wà okay.
Àbó lórí burúkú làwọn tó ń parọ́ fún ẹ pé fi kí ló kọ́ mi pẹ̀lú ó máa kìjà. Wọ́n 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 má bàa mi ṣeré o. Wọ́n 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 má bàa mi ṣeré o. Wọ́n bàa mi ṣeré o.
Baby, you know mi ò lẹ́nìtì, mi ní láti máa parọ́ fún níbi tá a bá dé yìí.
Tó ò ní kankan.
But baby, irọ́ lobìnrin like tí mi ò bá parọ́ yẹn.
Má pè bébì, má pè bébì.
Baby, tí mi ò bá parọ́ yẹn ò ní fẹ́ mi.
Kémi dúró de future ẹ. Mọ́mí ẹnìkan ló lè believe future àtàwọn tíṣà tó parọ́ fún ẹ.
Ìwọ náà lè believe pé o ti lóyún fún mi.
Àwọn tíṣà ló parọ́ fún ẹ pé future ẹ máa bright kò kọ́ mí.
Baby, calm down.
Kí ló kọ́ mi pẹ̀lú future?
Calm down.
Present tense là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́ni eléyìí.
Baby, calm down. Baby, calm down.
Ó lè fi ẹ̀rí Fọlá mi jà mí.
Baby, calm down. Jẹ́ kí n bọ́ta, jẹ́ kí n bọ́ta. Owó ok, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, máa jẹ́ kí n jáde sí, máa wówó yẹn pé ó máa jẹ́ ₦10,000, máa kó fún ẹ.
Ó lè níbí lọ.
Tó bá yẹ pé owó lónìí ṣe, calm down now, please, I promise you.
Ó ti gẹ́ẹ̀tì.
4,800 ló kù lákàntì mi, bó ṣe jẹ́ ni mo sọ fún ẹ yẹn.
Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ, má sàn kọ̀kọ̀ mọ́. Ní sùúrù, gbogbo ilé ìṣẹ̀gbẹ́ mi ni máa ń ṣe bí lálejò, mo máa tún lọ fún mítìn.
No, mo rent bí ni, èmi kọ́ ni mo ní bí ọdún get it from me, kí n parọ́ mọ́ o. Mi kì í parọ́ mọ́, èmi kan mo ní bí mo rent bí ni, mi kì í parọ́ mọ́ tẹ́lẹ̀ ni máa ń parọ́, mi parọ́ mọ́ sí i. Ó ti di ìyàwó mi, kí ni mo fẹ́ parọ́ fún ẹ?
Ìyàwó tẹ́lẹ̀ mo lórí burúkú.
Two heads don't make a white.
Nǹkan jọ mi, iná jọ mi, kí ni ti ṣe é?
If a blind lead the
Future mi bright.
Kò ní dá fún future.
blind, oh, oh, they will both fall. Birds of the same feathers flocks together.
Dogs. Ọkọ mi. Ọkọ mi. Jẹun àpáyé. Má worry, ọkọ mi, jẹun. I don't know what came over me.
Oh, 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 fọwọ́ kàṣà o. Ó kẹsẹ̀ bọ́pọ̀lọ́. Ó jẹjẹjẹ ó kẹsẹ̀ bọ́pọ̀lọ́. Ó forí sọ́gi. Yeah, ó forí sọ́gi. Mm. Oh, if you snooze, you will lose. Ah, give them an inch.
But I bọ́ lọ́wọ́ mi, that was all I could remember. And I can't believe èmi mo ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I brought shame to you.
Don't worry about that, okay? All that matters is I love you so much.
I know, but I brought shame to you. You're the last person I want to hurt. And all through it, you stood by me.
Queen, it's nothing to worry about. Oh, ṣe mi. Sọ yẹn kọ́ mi pé mo nífẹ̀ẹ́.
I know. I know. I know.
Ṣọmọ kan tó wá sí máa mi. Mo feel pé ẹ carry ní gbogbo vows wa yìí. I'm tired of this open marriage. Jẹ́ ká ṣe white wedding, let's make it real.
Yeah, it's good, but mo pé nítorí Ọlámíjú nígbà yẹn it was, but anyway, I'm all yours.
So now, Olamiju is out of the way.
Are you serious? Just you and I forever.
Like, you all mine.
All yours.
I love you so much.
I love you too. So, ó ti rẹ̀ mí.
Má jẹ́ kó rẹ̀, jẹ́ ká lọ another round.
Are you serious trying to kill me?
Kill you bí ti báwo.
You say you want to marry this forever. I can't come and kill me.
Babe, let's do second round.
Kò lè work o.
Jọ tó. Yes. Jẹ́ ká ṣe.
Mo ti ṣetán láti mú bèbí mi lọlé. Àní mo ti ṣetán láti mú dàlí ẹ̀ lọlé. Inú ò ṣe fi
Ah. Bí ni mo park mọ́tò sí náà? Bí ni mo park mọ́tò mi sí? What's going on? Becky! Becky! Ah! Kí ló ń ṣẹlẹ̀? Becky! Hello? Hello, Becky?
Hello.
Becky, what's going on? Mo dé nǹkan bá mi rí ẹ, mi ò rí mọ́tò.
Aláyé, wọ́wọ́wọ́ bí kò máa fi etí ẹ gbọ́ nǹkan tí mò ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Sórí títẹ ẹrù mi, má wọ̀rí, èmi ti kó gbogbo ẹrù mi kúrò nínú ilé yẹn. Ṣé wàá rí ti mọ́tò ẹ yẹn? Ìdí ti jẹ́ ìwọ olórí burúkú aṣièrè afọ́fúngbẹ̀mù, ìwọ waste time mi. Wọ́wọ́wọ́wọ́, mi ò tiẹ̀ lẹ́jọ́ tí mo fẹ́ bẹ̀rù. Mo ti ta mọ́tò ẹ̀, so mo ti fi dí gbogbo wasted time mi. Ṣé o ti gbọ́?
You say what? Ó ti ta kí ni? Báwo lè máa ta mọ́tò mi, Becky, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó kù mí kù nìyẹn?
Oyún ẹ̀ ń kọ́? Oyún ẹ̀ ni mo fẹ́ lọ tà ń sìn. Ṣó o mọ mí nìyẹn? Ìyẹn mi pé wọn ò bí eré kò béèrè oyún lọ́wọ́ mi in future. Má rò pé olóyún àbó lọ́mọ kan síbi kankan o. Ṣó ti yẹ nǹkan tí mò ń sọ yẹn? Kò dẹ̀ má pe nọ́mbà yìí mọ́. Attempt láti pe nọ́mbà mi, wò ó, o fẹ́ kú nìyẹn.
Kí má hello?
Ìwọ lórí burúkú fàwọ̀rajà lásán lásán yìí. Kàn jẹ́ ń waste time mi. Kó sì kó lórí fóònù mi jọ. Lórí burúkú, òun béèrè oyún. Oyún. Ẹ tó lówó lọ́wọ́ kọ́ ló ní right àti béèrè oyún. Àpòlọ ìburúkú rẹ wẹ́ fún mi lómi tútù bẹ́ẹ̀.
Ha! This is not nice. This is not nice. This is not nice. Becky! Ah!
Sister Becky, mo rántí dáadáa wípé the last time tí ẹ wá ṣe ń bí báyìí, I categorically warned you pé next time tẹ́ bá lóyún, ẹ má gbìyànjú àti ṣe because ó léwu now. I mean, it could be dangerous for your health.
Dókítà, òótọ́ lẹ sọ bẹ́ẹ̀. Àmọ́ ṣe rí oyún ilé yìí, oyún ẹ̀sìn gbáà ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, oyún tó fẹ́ fi mí ṣẹlẹ́yà gangan òun ló délẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe wá ní jẹ́ kójú tì mí ni mo bá wa. Ẹ bá mi yọ láyọ̀ àtàlàfíà, kó ní kálukú máa lọ láyọ̀ àtàlàfíà, àtẹ̀mí àtoyún kápínyà, ẹ jọ̀ọ́.
Ṣé rí nǹkan sọ yìí is between life and death. I mean, 50-50 yìí now. Tá a bá lọ gbìyànjú tá a lọ ṣe ń sìn, tẹ́nìtì bá ṣẹlẹ̀, I mean, I don't know, ó wà risky. Ẹ má jẹ́ ká ṣe é, ẹ má jẹ́ ká yọ eléyìí gé.
Dókítà, kí ló dé tẹ látẹnumọ́ báyìí?
Ha.
Mo mọ̀ pé gbogbo nǹkan ló máa ń wà risky. Téèyàn bá fẹ́ yọ eyín lásán, ẹ̀ máa ló wà risky. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní life mi? Èmi dẹ̀ ni mo ní chances 50-50. Ẹ̀ dẹ̀ bá mi yọ oyún yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, doctor.
Madam, I can't venture into it. I mean, mi ò lè ṣe, mi ò lè ṣe. I'm sorry, I'm sorry.
Ẹ má worry, ẹ má worry, èmi mọ̀ nǹkan tó ń ṣe yín. Mo mọ̀ pé ó máa stress yín díẹ̀. Mo dẹ̀ ti make up mind mi pé mo máa tún fún yín ní owó kún. In fact, I am ready to pay 100,000 extra for this.
Madam, it seems you don't even understand what I'm saying. I mean, ọ̀rẹ́ pé nǹkan tí mo sọ ò yé yín. I'm not even talking about the money. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Báwo ni kẹ́ fún mi 100 million naira? I will not do it. I will not venture into it. Èmi gan tí mo ṣe gan tí mo bá ń yọ yín every time gan, I'm even taking it a risk. Tíjọba bá lè mọ̀ pé mo bá yín yọ yín, ah, àmì gan na, èmi gan lọ nìyẹn. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí problem, but gbogbo nǹkan tẹ́yìn sọ ti yé mi. Tẹ́yìn ò bá ṣe, àwọn tó máa ṣe á ṣe. Sọ́ọ̀sì yẹn ń tẹnu mọ́ pípé life yìí ní 50-50. Kí ni ilé ayé ẹ̀ risk license lórí kí ni? Lórí pé oyún mi, oyún mi, mo ní kẹ́ bá mi yọ oyún mi. Ẹ wọ, ẹ má worry, kò sí problem, a máa mú bá ṣe máa ṣe.
Ó better, èmi èyí ò tẹ̀ ní tí wọ́n mi bọ́ mọ́. Ah, Kí n gbélé ṣáà jẹ́ kí n ronú ni. Ẹ wò bí wọ́n máa ṣe dá tó. Tó bá yá sí tí ó bá rọ́mọ bí máa bẹ̀ sí yálé ṣọ́ọ̀ṣì káàkiri, a máa ya orí òkè kan sí kejì, a máa gbàdúrà 7 days, 7 days, 7 days fasting, 21 days fasting. Ah, kí ló ń ṣe wọ́n gan-an? Ah, èmi ò yọyún mọ́ o, ẹ fẹ́ sọ mi di dr yọyún yọyún ni.
Ah, ó ga o, bóyá máa jẹ́ nìyẹn o. Àtàlẹ́.
Ṣé àwọn ọ̀rọ̀ pè lọ rẹ̀?
Ọ̀rẹ́ mi ní láti ilẹ̀ náà. Mo máa ń try láti pe nọ́mbà yín, ẹlòmíì ò kí ń gbé, ìgbà míì network náà máa ń.
Èmi ò tiẹ̀ gbé.
Tèmi ò tiẹ̀ lè lọ.
Anyway, nǹkan méjì ni mo wá rí yín fún. Anything tí n bá ti ṣe fún yín tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ ká gbà pé ìgbà ìmọ̀ ní sọ. Ẹ dáríjì mi, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, mo fi gbogbo nǹkan tẹ́ máa jẹ́ nílé ayé yín mo fi bẹ̀yìn, mo fi ìyá tó bí yín bẹ̀yìn, mo fi bàbá tó bí yín bẹ̀yìn, mo fi àwọn ọmọ yín mo fi bẹ̀yìn, mo fi àwọn àbúrò yín, àwọn ẹ̀gbọ́n yín mo fi bẹ̀yìn. Nǹkan méjì ni mo torí ẹ̀ wá bá yín.
Ah, o fẹ́ wed àbí? Congratulations.
Congrats.
No, kò ń ṣe wedding.
O wed.
Àtọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ebi ń pa mí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tó tún fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé mo ní ìdí Becky. Mo ní láti rí Becky, mi rí Becky láti jẹ kò síbi tí mi ti wádé, mo ti wá káàkiri everywhere, kò sí.
Ọ̀rọ̀ ọ̀wọ́ ẹ̀ ti padà yé mi.
Everywhere mo ò dẹ̀ rí rárá.
Ọ̀rọ̀ ọ̀wọ́ ẹ̀ ti yé mi. Ìgbà míì ìṣẹ́ máa ń fa àwọn ọpọlọ.
Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ ọ̀rẹ́. Wojú tèmi dáadáa. Wojú mi dáadáa. O ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ mi mọ́ ever.
Kí ló dé yẹn personalize ọ̀rọ̀ yìí náà? Kọ́bọ̀ ò lè rí lọ́wọ́ tèmi gan. Àwọn méjèèjì ò lè rí wọn náírà báyìí lọ́wọ́ wa. Mo personalize ara mi, ò lè rí gbà lọ́wọ́ tèmi.
Níwọ̀n tó jẹ́ pé ńgbà tó wó wà lọ́wọ́ ẹ, o pa wá tì, o bá tiẹ̀ lọ. Ò ń ṣe bí pé ó mọ̀ wá mọ́. Máa yí fọ́ yìí story
Ok, mo gbà pé gbogbo ìgbà tí ọ̀rọ̀ bí nǹkan ṣe rí, bóyá ìgbà tẹ́yìn rò pé ó wà lọ́ọ̀ mi because ẹ mọ nǹkan tí mò ń face. Ìgbà ìmọ̀ ni anything bó bá ti lè ń kórí ẹ ṣàkọ foríjì mi. Tẹ́ bá ní kò sí nǹkan tí ẹ máa fún mi tí mo lè jẹ, màá continue láti máa gbà ẹ. Ẹ ní láti bá mi wá Becky. It is very very important for me to see Becky. All I need is Becky now. Like I need to see her now, like now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kọ́kọ́ ṣé mi, I'm very fine. I am very fine. I am very fine.
Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ló sì máa rí.
Please, ah, no, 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 no,
no. Wọ́n máa arrest ẹ̀ ń báyìí o. Kí ló ń ṣe náà?
Ẹ ní láti bá mi wá Becky Ọlọ́run.
Kí ni?
Ẹ ní láti
Bọ̀bọ̀ ilẹ̀ àwọn ọpọlọ ni ó ti dàrún ọpọlọ o.
Má fi mi lẹ̀ náà.
Àwọn mi má fi ẹ lẹ̀
Má fi mi lẹ̀ náà. Àlàyé fi mi lẹ̀ jàre kókó ṣe ẹ̀tọ́.
Ah! Ah! Ọlọ́run ṣàánú mi o. Tí bá lè gbọ́ mi ilé ìbá mi ní ṣerú ẹ̀ mọ́. Mi ní ṣẹ́yún mọ́lẹ̀ ayé mi. Ah! Wọ́n lè sọ fún mi o. Wọ́n wí fún mi o, èmi ni mi ò gbọ́. Ah, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ìnira yìí pọ̀. Yẹ́ ikú mi. Ah! Yéè! Ah! Ah, Olúwa, bàbá ọdún eléyìí o. Ah, ah, yeah.
Ẹ pẹ̀lẹ́, madam.
Doctor.
Ẹ pẹ̀lẹ́.
Doctor, inú mi fẹ́ yípo. Ó ń lò mà, ó ń lò báyìí, ó wá ń lò báyìí. Ẹ bá ti sọ fún mi, doctor.
Ẹ má sunkún mọ́, mo understand, mo understand. Bẹ́ẹ̀ bá ṣe ń ké sí ni complications ń pọ̀ sí o. Ẹ yé sunkún.
Ẹ sọ pé mo máa wà okay.
Ẹ máa wà okay, ẹ máa wà okay. Ẹ trust me, ẹ máa wà okay.
Mo trust yín, doctor.
Èmi á ní káwọn nurse wá attend sí yín.
Okay.
Wọ́n máa wá bàbá yìí. Okay, ṣe.
Ah. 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 Yeah. Ah. Mm. Mm.
It is only fools that rush in when an angel fear to tread.
Becky. Becky. Ọkàn mi ń ṣàfẹ́rí ẹ, Becky. Ọkàn mi ń ṣàfẹ́rí ẹ, Becky. All I need to see now is Becky. I want to see Becky. Hello, Becky. Hello, Becky. Becky. Becky, èmi ni o. Becky, tó bá ń gbẹ́ mo fẹ́ kó jáde. Becky, I need to see you. I need to see you, Becky. O mà àtijọ́ tí mo ti ń wá ẹ ń sìn, ó ti lé ní 200 years tí mo ti ń wá ẹ káàkiri tí mi ò dẹ̀ rí ẹ. Ó ti lé ní 200 years. Ó nígbà tó bá pé 600 years ní kó tó jáde sí mi, Becky. Ò ń gbé calls mi, Becky. Mo mọ̀ pé mo máa wà nínú ilé o, máa gbọ́ mi o, Becky. Mo mọ̀ pé máa wà nínú ilé o, máa gbọ́ mi o, Becky. O kí ló ṣẹlẹ̀ sí ẹ náà? Ẹ Becky.
They will take
Ẹ jọ̀ọ́, mo ní láti rí Becky, like mo fẹ́ rí Becky bye bye bye.
Ọwọ́ epo lọ́mọ aráyé ń bani lá.
Hello, Becky. Hello, Becky. Becky, bọ́ọ̀tà wa, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀, please. Because mo ti wá èdè gbèrè òkun, mi ò rí ẹ, mo wá èdè gbèrè ọ̀sà, mi ò rí ẹ. Kò síbi tí mo ti wá èdè, mo ti wá èdè ọ̀dọ̀ Olúgbọ̀n, mo wá èdè ọ̀dọ̀ Àrìsà, kò síbi kankan tí mo ti rí ẹnu àwọn méjèèjì. Becky, bọ́ síta nínú bí tó wà ẹ̀ ń sìn, kó bọ́ta kó wá bá mi sọ̀rọ̀. I need to see you, Becky. Ọmọ pé mo love ẹ now. Becky.
Cannot walk the walk. Ẹnu òrófó nípa òrófó. Ẹlẹ́wà ṣàpọ̀n ò ṣe bó ti mọ́ o, ó tẹ́ tó kò dùn bẹ́ẹ̀. Ó tẹ́ kò dùn bẹ́ẹ̀, ó tẹ́ tó porogodo. Ó jẹ́ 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 jẹ́. Ó fọwọ́ káṣá o. Ẹ̀fọn jẹ́. Ó jẹ́, ó jẹ́, ó kẹsẹ̀ bọ́ pọ̀lọ́. Ó jẹ́ wọ́múwọ́mú, ó forí sọ. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, yé o, yé o, yé o, yé o, rọra ṣe o. Ìgbà ọlọ́bí òréré, rọra ṣe o. One week pass will render the whole week. And idle brain is the devil workshop. Easy come, easy go, jẹ́jẹ́ láyé. Òṣòro wájú pọ̀ mo ti pàkọ́ rọra o. Òforí ìyálé borí ìyàwó, rọra ṣe o, rọra ṣe. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn o. Ajẹnifẹ́ni lójú egbò, èkúté ilé.